Hello everybody, good evening. I'm here to ask for help for my daddy. He has cancer and it's really, really bad. And the hospitals are refusing to treat him. At least, please give this man a chance. Nobody wants to do anything. We're not yet to ask for money. Nobody is asking for money, but please, if you know somebody that knows.
Háà, ojú tí owó, ó mà ṣe o. Àfi kí Ọlọ́run bá wa dìde ìrànwọ́ sí àwọn ìdílé Taiwo Hassan Ogogo, ìyẹn àgbà òṣèré wa tí wọ́n jẹ́ Taiwo Hassan tí gbogbo wa túmọ̀ sí Ògògó. Àwọn ọmọ wọn obìnrin méjèèjì ni a rí tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olólùfẹ́ wọn, àwọn tí wọ́n fẹ́ wọn fẹ́re àti àwọn aláàánú tí wọ́n lè bá wọn wá ọ̀nà àbáyọ sí stage 4 cancer tí àgbà òṣèré yìí tí wọ́n ní. Ìkan lára àwọn ọmọ àgbà òṣèré Taiwo Hassan, wọ́n jẹ́ kó di mímọ̀ fún wa pé ẹnu ọ̀sẹ̀ 3 sẹ́yìn náà ni gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ lójú páálí tó rò sí mú àgbà òṣèré náà tipẹ́, ìyẹn cancer tí ó ń bá wọn fínra, pé tí gbogbo wa bá sì wò wọ́n dáadáa lóòótọ́ àti lódodo, wọn ò jọ ẹni tí cancer mú bí ó tilẹ̀ wù kó mọ. Ṣùgbọ́n lẹ́nu ọ̀sẹ̀ 3 yìí náà ni wọ́n ní gbogbo owó ni àwọn ti ná, pé ilé ìwòsàn tí wọ́n gbé wọn lọ, wọ́n ní wọn ò lè fún wọn ní chemo mọ́, ìyẹn abẹ́rẹ́ tí wọ́n máa ń fún àwọn tó bá ní cancer. Kódà níbi tí wọ́n ti gbìyànjú agbára wọn dé, wọ́n ti bá àgbà òṣèré yìí to gbogbo ìwé ìrìn àjò wọn láti lọ sí orílẹ̀-èdè India. Ṣùgbọ́n ipò tí ara wọn wà báyìí, wọ́n ní wọn ò lè gbé wọn fò lọ sílùú India mọ́ láti gba ìtọ́jú. Ìdí tí àwọn ọmọ rẹ̀ sì fi ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni pé tí wọ́n bá mọ ẹnìkan tí ẹnìkan mọ ẹnìkan tó ní ọ̀nà àbáyọ, ìbáà ṣe tìbílẹ̀ ni, ìbáà ṣe tolóyìnbó ni, tó lè bá àwọn wá ọ̀nà àbáyọ sí stage 4 cancer, torí bàbá àwọn ń bẹ̀bẹ̀ pé àwọn ò fẹ́ kú báyìí. Ah.
Hello everyone. I'm here for my daddy. He has cancer and it's stage 4. Hospital is saying that they cannot treat him again, like they can't give him chemo again. So please, we are not here to beg for money. And I really, really, really love to appreciate Senator Yayi. He has been the one. He has been the one helping us, has been the one footing the bills. He's still, even what I'm here for, Gongo, is that if you can treat my daddy, if you can start chemo for him, whether it's medical or herbs, ìbílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. My daddy doesn't want to die. Please, I don't want my daddy to die. He's in pain. He's not happy. Please, please, please. If you know anybody that can treat him ìbílẹ̀ way or medical way, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má jẹ́ kí daddy kú. Guys, please, I'm begging you, any help, anything, anybody that you know that can treat cancer, please, please, I'm begging you. That his stomach is swollen. He said, yeah. Please, you can send me a DM or my sister, or even his own DM. My sister will be able to get you to his phone. Please, please, if you can treat my daddy, please send me a DM. I'll be checking my phone. Please, I don't want my daddy to die. I don't want my daddy to die. Please, please. Ah, God, give me this one. This one so bad. It's not money, oh. But if you know anybody that can treat my daddy, ẹ jọ̀ọ́, please. He's saying that he doesn't want to die. Please, I've never seen my daddy in that kind of pain before. I'm not even around him. Please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, Allah.